Wọ́n ní tí ọmọ tó bá lòun ò ṣe Islam mọ́, sí bàbá lè kọ́ lọ́mọ àbí ìyá tí wọ́n lè kọ́ lọ́mọ? Àkọ́kọ́ ni pé ẹ kọ́ lọ́mọ àbẹ́ kọ́ lọ́mọ, tó bá ti lòun ò ṣe Islam mọ́, kò sí relationship kankan mọ́ láàrin yín àti ẹ̀. Tó ti lọ lọ́tọ̀, ẹ̀yin náà ti lọ lọ́tọ̀, àyàfi tó bá tún padà sí di Islam yìí. So kò nídìí pé kẹ́ ẹ jẹnu yà. Bóyá ń gbà míì tí wọ́n bá try títí pé kó padà sí Islam, tí ó bá padà, làwọn bàbá màmá máa ń sọ bẹ́ẹ̀ pé àwọn kọ́ lọ́mọ. Kò nídìí kẹ́ ẹ sọ pé ẹ kọ́ lọ́mọ, nítorí possibility wà kó jẹ́ pé ó padà sí Islam yẹn lẹ́yìn tẹ́yìn ti sọ pé ẹ kọ́ lọ́mọ, sọmọ yín náà ni ó sì tún máa jẹ́. Torí ẹ má ìpẹ́ ẹ kọ́ lọ́mọ, ṣùgbọ́n relationship tó wà láàrin yẹn ti bàjẹ́. Ẹ wá ṣiṣẹ́ tọ̀ gbàtó ti di káfíìrì yùn, kò sáàyè fún ma lọ́dọ̀ yín. Ẹ gbọ́dọ̀ sọjú lẹ̀ fún ma, kó tí ẹ gbọ́dọ̀ dé sàkání yín ma. Ẹ sì fi hàn pé tọ̀, gbogbo tó wà láàrin wa ló ti bàjẹ́ yìí o. So máa lọ sí ibi tẹ́ tìjọ máa bára yín nú jẹ́, ìbànújẹ́ kọ́ máa ń rìn ní gbèrígbèrí létí wa. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ẹni tí irú àdánwò yẹn bá bá, kọ́lọ́ńdà kún kó ṣàánú wa. Wọ́n nídìí láti dúró déédéé. Bàbá ò gbọ́dọ̀ jàǹbá ìyá ọmọ yẹn, ìyá ọmọ ò sì gbọ́dọ̀ jàǹbá bàbá ọmọ, nítorí tí gbogbo wa bá ti mọ̀ pé tí a lè ṣe tọmọ yẹn fi lè tètè padà sí ẹ̀sìn Islam, òun náà ní ká isolate ẹ̀ totally, ẹnìkan ò gbọ́dọ̀ dalẹ̀. Ìgbà míì bàbá lè isolate ẹ̀ kí ìyá ó tún máa ní contact pẹ̀lú ọmọ yẹn lẹ́yìn, kò ní máa tó ṣe láì dá. Mọ́tò bá yẹ pé kò lè dọ́dọ̀ bàbá, kò lè dọ́dọ̀ ìyá, gbogbo yín sì fi hàn pé tí o bá padà sí ẹ̀sìn Islam, kó tẹ̀ má dọ́dọ̀ yín má. So ẹ rí i pé irú wọn máa padà tún di mùsùlùmí padà. Àwọn obìnrin wa ní kọ́lọ̀njẹ́ kí wọ́n gbọ́ kí wọ́n gbà. Àwọn máa sọ pé ọmọ àwọn ọmọ táwọn bí ọmọ táwọn lọ máa ná gọ́sítọ́ bá kú lórí báyìí sẹ́yìn mọ̀ pé náà ni. Islam ò sọ pé kẹ́ẹ̀kan bímọ. Islam fẹ́ kẹ́ ẹ bímọ tí ó ṣe Islam tá a fi pọ̀ tá à ń jọmọ lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí ó fi fi pípọ̀ wá sí fáàrí níwájú gbogbo àlùmọ̀ yòókù. Jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́wọ̀n. Lẹ́yìn náà, kí ni wọ́n rí inú kúfúrú gan tí wọ́n fi ń di kòkòfàr? Ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́rí tí ń di kèfèrí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kì í sọmọ gidi, kò kọjú sí Islam, nítorí pé ẹnìkan ò ní mójútó Islam yìí kó wá sọ pé òun ò ṣe má, kò sí. Ẹ̀wùjọ́ tá nàbẹ́ Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe sulhul Hudaybiyah pẹ̀lú àwọn kùfàr Quraysh, ọ̀kan bẹ́ẹ̀ nu tírìtì yẹn tó le gan fáwọn mùsùlùmí láti gbà. Kí ni nǹkan náà? Ó ní pé anybody tó bá wá nínú àwọn kùfàr Quraysh tó lòun fẹ́ di mùsùlùmí, tó lọ bá nàbí Madina, kánàbí ò lè. Àmọ́ gbogbo ẹni tó bá wá nínú àwọn mùsùlùmí tó bá bá àwọn kèfèrí Mẹ́kà pò ń fẹ́ di káfìrí, kí wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ méjèèjì kó di káfìrí. Ṣé equality wá wà ń bẹ̀? Àwọn mùsùlùmí bọkàn jẹ́ débi pé Umar ní bó la ṣe lè máa gbà bó sí? Anabi ní sọ gbà pé anabi Ọlọ́run ni mí ni. Ó ní mo gbà. Ó ní but condition yìí. Anabi ní sẹ́nìkan bẹ tí Islam ó jókòó lára rẹ̀ tí ó mọ Islam tí ó tún wá filẹ̀? Wàláì kò sí. Torí ẹ̀ ní ló ṣe jẹ́ pé láwùjọ Yorùbá ẹ̀ mọ̀ gbọ́ pé ẹnìkan bóyá ó lè jẹ́ pé bàbá rẹ̀ Abdul Fatai ni, òun ti wá di Johnson. Wọ́n lè máa sọ pé Fatai Johnson. Bóun ni Fatai ṣe pàdé Johnson? Àbí bóun Johnson ṣe rìn pàdé, bóun ló ṣe rìn pàdé Fatai? Ṣe é mọ̀ pé nǹkan ti dàrú ń bẹ̀ ọ̀nù? Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Kò sí nǹkan yà lẹ́nu bẹ́ẹ̀, torí pé ẹni tí ń di káfíìrì hùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ń kọ́ ẹ ṣe mùsùlùmí gidi. Iná là ń ṣe ń pariwo ojoojúmọ́. Ẹ má jẹ́ ajé Ìsìláàmù ọjọ́ lọ́bẹ̀ yọ. Ẹ jẹ́ amójútó ẹ̀sìn àwọn ọmọ wa. Ọmọ kan ò sí tí ó lẹ́sìn wàláhì. Kí ni wọ́n ń ṣe ṣọ́ọ̀ṣì? Ebó orin ṣe orin kan wá wà tó lè mú mùsùlùmí? Kò sí. Kódà kí wọ́n tún lo omele, kí wọ́n lo àpàlà, kò lè rí mùsùlùmí gidi mú, torí pé bí wọ́n ṣe ń lù ú lẹ́yìn ṣàdúà pé mo dúpẹ́ fọlọ́run o tí ò fi rú àdánwò tó gbé báwọn eléyìí tí ò fi dán mi wò.
Ìdínú tó fi jẹ́ pé tá a bá mójútó ẹ̀sìn àwọn ọmọ wa, kò sí mùsùlùmí náà tó yẹ pé Islam yìí yóò ráyè jókòó lára rẹ̀, yóò wá filẹ̀, kò sí eléyìí jẹba. Ẹ rí i pé àwọn bàbá mi náà àtàwọn ìyá mi, ó dùn sọ pé ọmọ di káfìrí, sẹ́bẹ̀yìn náà lẹ líìdì wọn lọ sí di kófùrù. Skul wà tó jẹ́ tàwọn mùsùlùmí tó yẹ kí wọ́n á ti train ọmọ on both Western and Islamic knowledge. Ẹ wá sọ pé school àwọn mùsùlùmí ò standard, abẹ́ẹ̀kọ́ ni? School church ló standard. Wọ́n á mọ ọmọ ọmọ lọ Catholic school, Baptist school, St. Paul school. At the end of the day, ọmọ náà máa di bàbá wọn tí ń bẹ lọ́rùn kíní kan ní forúkọ rẹ̀, kíjọba rẹ̀ dé. Sẹsẹ mọ̀ pé ibi tẹ́ ẹ náwó sí, owó ṣèṣe bú. So ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá nínú ilé wọn, wọ́n ń sọ̀rọ̀ Islam dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá màmá, wọ́n ń sọ̀rọ̀ Islam dá nínú ilé wọn. Tó bá ti fẹ́ mú bad bad samples wá, Islam mùsùlùmí, Islam mùsùlùmí náà ni, mùsùlùmí ni wọn náà sì pera rẹ̀. Ọmọ pé gbogbo ń tọ́ ń sọ, ṣé bá ti sọ, ọmọ ń kẹ́kọ̀ọ́ látara àṣà yín. Gbogbo ń tẹ́ ń sọ, ọmọ ọmọ develop ẹ̀ ike Islam kò kéé tiẹ̀ dáńjọ́ kan ayé yìí. Ẹ gbogbo rubbish ló kúnú ẹ̀, kíní kan ló kúnú ẹ̀. Lọ́ba di lọ́la, tó ọmọ bá di kèfèrí, kíní tí ń yọ lẹ́nu? Ṣèbọ́nà tó san fún náà ni. Ọ̀pọ̀lọpọ̀ màmá ni lọ́sọ̀rọ̀ rẹ̀ dọ̀tọ̀ ọmọ rẹ̀ lóbìnrin, tó yẹ pé jìlbáàbù tó máa ń wọ̀ tí ń jẹ́ kó máa kó jọ mùsùlùmí gidi, akramakumullah, ìyá ó sì máa kí sísọ́ọ̀sì bọ́, yọ́ máa gé, yọ́ máa gé, yọ́ máa dáná sun, yọ́ máa gé pé ilé yìí, èmi pẹ̀lú rẹ̀ jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. Ẹ sì kẹsẹ̀ bọ́ ṣòkòtò láì sọkùn. Kò wá ní jẹ́ kó ọmọ sẹ̀sì. Ọmọ padà dẹni tí ń wọ mínísíkẹ̀tì, yọ padà dẹni tí ń ṣèṣe káfìrà. Tọmọ bá wá di pé kò ṣe Islam, kí lẹ̀ ń pariwo sí náà rí? Ṣebí ní tẹ́ fẹ́ kọ́ ọmọ jẹ́ náà lọ jẹun. Ọmọkùnrin ńkọ́, ó ń lọ sí yunifásitì, ó ń tún lọ lé kíó níbi tí ń lọ yunifásitì. Àwọn ọmọ gbọ́n gan o. Àwọn òbí ni máa bàtọ̀ máa jẹ́ ń gbà mí ní gbogbo gbà. Bánàbí ṣe sọ, ó láwọn bàbá àtìyá náà ní sọ máa dìdàkudà. Ọmọ skul ni wọ́n fi sí lóòótọ́, ṣùgbọ́n ó rí i pé ah, òun ní leisure time, gbogbo àsìkò yóò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Òun ọmọ kí ó láyè òun tí òun lọ kọ́ kí ó bẹ́ẹ̀ lẹ́rìí táwọn ọmọ ń wálé kí ó tó yẹ pé yunifásitì wọ́n fi wọ́n sí, wọ́n ti kọ́ kí ó débi kọ́ ọmọ mi ọmọ sọ Arabic. Ẹ máa wò pé àwọn bàbá rẹ̀ kọ́ máa pé sẹ́lẹ̀ kí ó la fi ọ́ sí ni. Ok, ṣé tí nǹkan ẹni bá di méjì sáà máa bínú sí ni? Àì bínú sí àwọn ọmọ ọlọ́mọ yín táwọn try tán try, kò sì béèrè kọ́bọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ rí fún Lẹ́kí ó. Ó lè jẹ́ pé òun náà ní tún struggle. Ọmọ mi ń lọ sí school, tún sọ̀kadà lọ́nà tí ó fi lè sponsor ara rẹ̀ fáwọn nǹkan míì yẹn. So ọmọ wa ti ń gbẹ́sìn yé, gbogbo àwọn ìwà garagara garagara ti ń dínkù nínú ara rẹ̀. Bàbá rẹ̀ ọmọ wa wò pé bóòlù ń ṣe ń ṣe báyẹn, ṣé lè kí ó ní mo rán ọ lọ ni? Mo rán ọ lọ sí yunifásitì, ọ̀ ń lọ lè kí ó, gbogbo ẹ̀ náà là ń lọ papọ̀. Daddy mi, no, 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 wọ́n gbọ́dọ̀ tún délé kí ó má gbogbo orúngbà yẹn kọ́ fàdánù. Ok, sẹ́wọ̀n kẹ́ ń plan for man tó bá ya ṣètọ́ni náà bẹ́ńtòsí, tí ṣètọ́ni bá padà rọ́mọ win, tọmọ náà wá dẹni tí ń lọ wínà. Sọ yẹ kẹ́ ẹ sunkún? Kò yẹ kẹ́ ẹ sunkún, torí pé ń tẹ́ plan fọ́mọ náà lọ́ máa gbé. So ó ṣe ní láàánú fọ́pọ̀lọpọ̀ òbí, wàláhì. Bàbá tó ṣe pọ̀ náà kì í sin lọ́hùn, mùsùlùmí ló kọ́ lásán ni. Sọ yẹ kí rò ọmọ pọ́ ọmọ di káfìrì? Ìwọ gánkọ́ ń bọ̀ lọ wà